Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Torí bàbá mi kú ńgbà tí mo wà ní secondary school, but with the help of the Lord, I am able to be here today. So I don't want you to lose hope. I want to tell you that bó ṣe yí biribiri tó kan màmá Rainbow, ó máa yí biribiri àkànyí o. Ó ní ó yí biribiri, ó tún kàn mí o. Ó yí biribiri, ó yí kàn mí o. Ó yí biribiri, ó yí kàn mí o. Àánú Olúwa yí kàn mí o. Mo fi ọlá àmì òróró màmá yẹn, mo fi gbàdúrà fún yín. Bí rere bó ṣe yí kàn wọ́n, á yí kàn yín náà lórúkọ Jésù. Anything I do, I'm sorry I may not, I forgot to introduce myself. Èmi ni ọmọ yín, Prophetess Mother Mercy Busola Makanjuola, Mama Àpáta from Rock of Peace Evangelical Ministry tí Anestor. Ara ìfẹ̀mọ́dé náà ni wá, ọmọ màmá mi ni mí. So ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú ìwé Psalm 41:1 to 3, nítorí inú ẹ̀ lèmi ti ń ṣàṣàrò. Psalm 41:1 to 3. Psalm 41:1 to 3 tells us that only blessed be he that considered the poor, for in the time of trouble I shall deliver them. Ṣe rí wíwá tẹ wá lónìí, màmá ti ń ṣe eléyìí fún àwọn ènìyàn látọjọ́ tó ti pẹ́. Kò kì í ṣe, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé kò kì í ṣe token tí a fẹ́ fún yín lénìí. Màmá has a great plan. Nígbà tí mo meet màmá mi, tí mo wá síbí, mo rí iṣẹ́ ribiribi tó ń ṣe. Mo wá push wọn, mo ní màmí, mo ní àwọn tó ń gbéra wọn sórí social media, ẹ̀yin ẹ̀ dórí social media, nǹkan tẹ́ ń ṣe yóò kọjá òye mi gan. Ẹ wo orú àdúró ènìyàn tọ́lọ́run lóye fún ẹ dẹ̀ silence bẹ́ẹ̀. Let me tell you, Mama is a giver. Let me tell you, it's not about noise. Mama ò pariwo, but she's a true giver and she loves God and she believes in service for humanity and God. Mo wá encourage wọn, mo ní màmí, à ń láti nǹkan ẹrù tẹ́ ẹ̀ dágbé pọ̀, gbogbo àgbáyé ò tí ì rí nǹkan tẹ́ ẹ̀ ṣe bí ó pọ̀. Mo wò round. So ẹ̀yin màmá mi tẹ́ wá síbí lónìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ tí ì rí kankan o. Màmá has a great plan. Wọn ò lówó yẹn o, ṣùgbọ́n ọba tó pè wọ́n, tó rán wọn ní iṣẹ́, á pèsè lọ́nà àgbàyanu. Wọ́n ti gba orúkọ yín sílẹ̀, and I can tell you the Lord that has called all of us is going to provide for us, and we will support you as much as we can in the mighty name of Jesus. Kò sí ohun kankan tá a mú wáyé, kò sí ohun kan tá a ò mú lọ. So gbogbo ẹni tó bá ní tí ò fi ran ọmọ làkejì ẹ̀ lọ́wọ́ is a time waster. Ṣe rí àkọlé ara mọ́tò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ màmí àti èmi náà, mo máa ń wo gbogbo ẹ̀ pàǹtí ni. Rere tí èmi bá ṣe sí ẹ̀yin, rere tí ẹ bá ṣe sí mi ló matter in the eyes of God. Tó o bá ní owó ẹ̀, tó bá lọ ọ̀nà fọlọ́wọ́, kò sádùúrà ń bẹ̀ o, ṣùgbọ́n àwọn èèyàn tó ní ìdìrànlọ́wọ́ tó o bá ṣe fún wọn, it goes a long way in the eyes of the Lord. Mama has been doing this. Mama, mo wá gbà ládùúrà, rere tọ́lọ́run gbé fún yín tẹ̀ ń ṣe, màmá, lórúkọ bàbá, lórúkọ ọmọ, ẹ̀mí tẹ̀síwájú dọjọ́ ogbó láti máa ṣe, ẹ̀mí mi máa fi fún yín mà. Ẹ̀yin mummy wa tẹ́ wá síbí lónìí, we have this for you, but I tell you, this is just a tip of an iceberg. So nǹkan tí mo fẹ́ kẹ́yìn náà ṣe, màámi, nǹkan méjì ni. Ẹ má believe pé torí pé ẹ jẹ́ widow pé end ti wá o. Ọjọ́ ọ̀la yín máa dára, nítorí wípé òbí tó bá ti dúró, tó jẹ́ wípé ṣẹ́rí màámi single handedly trained us, but ó ṣòmí ní nǹkan méjì, ẹ̀kọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ I let me tell you, I may be a Christian, but come, I am a believer of God. Ẹ̀gẹ́ tí mi ò gbé ẹ̀sìn lórí, ṣùgbọ́n ìṣerere nínú ọ̀rọ̀ Ọlọ́run òun ni mò ń tẹ̀lé. So don't say because we are Muslim, we are one in the front of God. Lọ́jọ́ tí mo bá kú àtìtẹ́yìn bá kú, wọn ò ní béèrè wípé ṣé Christian ni ọ́ àbí Mùsùlùmí, ṣé Redeemer ni ọ́ àbí Cele àbí Kérúbù. Nǹkan tó máa jí iṣẹ́ fún Ọlọ́run ni pé rere tó gbélé ayé ṣe. So ẹ jẹ́ ká máa wo ayé wa bí ẹni wípé ọ̀la lè dé. It can happen tomorrow. Mo dẹ̀ gbà ládùúrà, ẹ̀mí mímọ́ á máa ka orin rẹ̀ máa wà lọ́wọ́ nígbà kan. So ẹ̀yin màmá mi, ẹ má ronú jù o. Ẹ̀ẹ́dá wà, Ọlọ́run wà pẹ̀lú yín. Jeremiah 29, ó ń ṣiṣẹ́, 29:11, mo stand lórí ẹ̀. Ó ní the plan I have for you is a plan of good, eh? Not a plan of evil.
So ọkọ yín kò kì í ṣe plan of evil. Ìmọ̀ Ọlọ́run rere nínú ayé yín á wá sí ìmúṣẹ, á sì wá sí ìmúṣẹ nínú ayé àwọn ọmọ yín. Gbogbo èrò òdòdó tó wá tara yín jáde, gbogbo wọn náà máa yàn, náà máa yanjú. So ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run àti ìmọ̀ ẹ̀kọ́. Tẹ́ ẹ bá lọ́mọ tí ò bá mọ̀wé, ẹ má nà. Ẹ jẹ́ á ṣe training fún bí alálàmú mi ṣe sọ. Iṣẹ́ tí wọ́n bá ń kọ́, we ready to support. Ẹ̀kẹ́tì gbogbo wa kọ́ la máa fi ìwé là, but ṣẹ́mọ̀ ìwé kan jẹ́ a bedrock to success kind of, tó jẹ́ pé tó o bá kà á, ẹ̀gẹ́tì èèyàn kò lè yàn ẹ́ jẹ. Ṣùgbọ́n tó o bá lẹ́mìí àti kà, I'm not forcing because I am not your God, but nǹkan tó really matter is that wá nǹkan kan ṣe. Tí èèyàn bá ti wá nǹkan kan ṣe tó dẹ̀ dúró nínú àdúrà, ohun gbogbo àṣekè àṣeṣe. So ẹ má ronú, ẹ gbà wípé condition tẹ wà, Ọlọ́run mọ̀ sí, ó dẹ̀ ní rere fún yín lórúkọ Bàbá, lórúkọ Ọmọ. Ẹ̀yin náà ẹ máa di àfúnni lórúkọ Jésù. My name is Prophetess Mother Mercy Busola Makanjuola, aka the Rock Mother of Rupe Mama Àpáta. Mo jẹ́ ìkan nínú àwọn ọmọ màámi, màámi onínúure, the world mother, Her Eminence Captain Mother Idowu Phillips. Mo jẹ́ ìkan nínú àwọn ọmọ wọn nínú ẹ̀mí láti ìlú London. Ìdí tí mo fi wà níbí lónìí ni láti bá màmá mi dúpẹ́ and láti tún àṣe relaunching foundation tí Olúwa ti gbé kalẹ̀ látọwọ́ wọn wá in the last 17 years, tí màmí ti dá ń gbé tán dá ń rù ú, tọ́lọ́run tó fún wọn lóore ọ̀fẹ́ tó dẹ̀ ń bá wọn gbé. Màámi ò pariwo. In the last 17 years, he has touched so many lives. The first day I got in here, tí mo rí àwọn ènìyàn tó wà níbí, tí mo ní, "Ah, màmá, foundation lẹ dálẹ̀ tẹ àmọ́ ẹ wá dúró, èrò tẹ́ ń bọ́, màmí, báwo lẹ ṣe ń ṣe?" Wọ́n ní kò yé àwọn, wọ́n ní àwọn kan ń ṣe ni, pé Ọlọ́run ló ń bò. Mo ní, "Màmí, you need a help. You cannot continue. This is a big load." Ah, mo wá tara wọn, mo wá fi yin Olúwa pé yes, tọ́lọ́run bá gbé assignment léèyàn lọ́wọ́, ó dẹ̀ máa fún ní way to do it. Mo ní, "Màmí," mo ní, "you are doing really an amazing things that nobody cannot even imagine." Mo ní, "I can't imagine you feeding more than 40 to 50 people living here under your roof, àwọn tó ń lọ school, àwọn tó máa ń ṣe." Ah, mo lẹ́ẹ̀dẹ̀dá ń gbé. Mo wá encourage wọn gbà yẹn náà, wá ní ẹ̀ kí ọ̀lọ́wọ́ làwọn fẹ́ gbé gbà pé ah, wọ́n ṣáà ń jẹ, wọ́n ṣáà ń lọ school. Mo ní rárá, ẹrù pọ̀. So mo wá encourage wọn pé ẹ need láti register, ẹ need àti ṣe gbà ẹ. Wọ́n ní wàhálà yẹn làwọn ò fẹ́ pass through. Mo wá ní, màámi, mo ní àwọn èèyàn tí wọn ò ṣe tó 1% nǹkan tẹ́ ń ṣe yìí, they are out there making noise and you are carrying all this alone. You need to let the world know. Mo ní mo mọ̀ pé ẹ̀yin sọ fún mi wípé ẹ̀ ń ṣe tìyín fọlọ́run. Yes, ẹ̀ ń ṣe tìyín fọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ọba tó ràn yín lọ́wọ́ á túbọ̀ máa ràn yín lọ́wọ́, but still you need help. So àtìgbà yẹn kẹ̀dẹ̀rẹ́ ni Olúwa ti ràn màmá lọ́wọ́. Mo dẹ̀ gbà pé Ọlọ́run tó ràn wọ́n lọ́wọ́ kò ní padà. But I'm using this medium to call people: if the Lord has blessed you, let me tell you, don't just pocket the money. When you die, you are not going anywhere with it. The good deed that you do, tí màmá ń ṣe, òun ló máa tẹ̀lé gbogbo wa o. Rere tí ìwọ bá ṣe, rere tèmi bá ṣe ló máa tẹ̀lé wa. Ṣe rí mọ́tò, luxury, diamond àti ilé, gbogbo ẹ̀ pàǹtí ni. Ṣùgbọ́n what they will ask, tí bàbá mi lọ́rùn tó máa bí ẹni pé rere wo ló gbélé ayé ṣe, kò ní béèrè iye mọ́tò tó rà, kò ní béèrè iye ọmọ tó bí, kò ní béèrè iye aṣọ àti góòlù tó rà, ṣùgbọ́n rere wo ló ṣe? How many lives have you touched? Báwo ló ṣe sìn? So I therefore say the service to humanity and God should be paramount in our heart. Mo dẹ̀ gbàdúrà yìí pé Ẹ̀mí Mímọ́ á fún wa lóore ọ̀fẹ́ láti ṣe rere bí màmá wa ṣe ń ṣe rere sínú ayé àwọn ènìyàn. Oh my God, ah, Mama Rainbow, ṣe rí gbogbo wa la kàn mọ̀ wọ́n sí oní tíátà, ṣùgbọ́n let me tell you, she is a powerful instrument of God. She is a real servant of the Lord. Ṣe rí nísìnyí, gbogbo wa ti mọ̀ wọ́n, wọ́n ti ṣeré tíátà. Ṣe rí iṣẹ́ ìríjú wọn sí Olúwa, ó ṣe bẹ̀rẹ̀ ni o. Iṣẹ́ ìríjú wọn, wọn ò ní nǹkan kan mìíràn mọ́ from this octogenarian age tán ti mark. Iṣẹ́ Ọlọ́run tán ti ń ṣe tí gbogbo àwọn èèyàn kan ti mọ̀, lolúwa fẹ́ pè jáde. Tí màmá bá fi ewu orí, I can hear two or three people tó ti testify sí ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run tí màmá sọ nínú ayé wọn tó dẹ̀ ṣiṣẹ́. So I know her to me as my spiritual mother, as a powerful instrument of the Lord, as a motivator, as amazing servant of the Lord. Oh my God, nǹkan tí mo ní fún wọn ni wípé, Mama, you are celebrating this octogenarian age, and I know that this is just the beginning of your assignment. I'm going to say that to you. You have just started an assignment. It has not been completed. And I pray that the strength for you to continue moving. Ẹ má bínú, ẹ má sọ ká sọ yìí, the spirit tí ẹ máa ma fi tẹ̀síwájú nínú Olúwa, màmá, ẹ̀mí mi máa túbọ̀ máa fún wọn. Mo gbà á ládùúrà wípé màmá, bẹ́ẹ̀ tí tẹ̀síwájú sínú ara, ẹ máa tẹ̀síwájú sínú ẹ̀mí. Ẹ̀mí ìṣerere tí ẹ ti ní lọ́wọ́ látẹ̀yìnwá á túbọ̀ máa pọ̀ sí i nínú ara, ẹ ó máa pọ̀ sí nínú ẹ̀mí, ẹ ó máa pọ̀ sí. Iṣẹ́ ìránṣẹ́ yín, màmá, níwájú Olúwa kò ní rí ìdìbàjẹ́. Ibi tẹ́lẹ̀ fi ń wu Kristi, èṣù ò ní babẹ̀ jẹ́. Àárín ẹ̀yin àti Ọlọ́run kò ní dàrú. Màámi, this is just a beginning of your assignment, that I can tell you, because you still have a great in your hand that people has never touched, and I know that a lot of people, they will still benefit from this great anointing. So I wish you congratulations, ma, and I say the Lord will continue to strengthen you. This is just the beginning. God bless you, ma.
Ìjọ tọ́lọ̀ máa ṣe é, tá a rówó ra dìríkà ráìsì kan, a máa gbàlù ni. Nígbà tí gbogbo ọmọ ẹ bá jẹun tán yìí, tó bá kù ràlẹ̀ràlẹ̀, máa fọwọ́ fa sẹ́nu, máa mú mi sí. ₦50 làwa fi ń sebẹ̀. Gàrí ₦1, ilá ₦1. Ẹ mú àwọn ata tó ń lọ lébùté, olóṣù 3 wà ní olóṣù 6, eṣiṣẹ́ àti yí sí. Eṣiṣẹ́ àti yí sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, à ń fìfẹ́ gbà á. Tó o bá ti ní Ọlọ́run. ₦50 làwa bíi márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, ìgbà míì à ń pé 10. Ọmọ mi tó bá yín sọ̀rọ̀ yẹn, á lọ àwọn ọmọ eleganza, àwọn bàbá olówó, á lọ mú wọn wálé. Ọmọ yìí má tún mi síta, má ẹ̀kọ́ ọmọ bá ṣe rí ṣàkó àwọn èèyàn ò mọ̀. Tá a bá ṣe é, tá a tẹ̀ bàṣíbàṣíà, tá a gbọ́ bẹ̀lẹ̀, tá à ń jẹ́ wọn ní oúnjẹ òun lé wọn. Ẹ̀ẹ̀kan náà ni, kò sẹ́ẹ̀kejì o, ẹ̀ẹ̀kan náà lójúmọ́ ni. Téèyàn bá dẹ̀ ti fẹ́ẹ̀lì, kò jẹun nìyẹn. Má rò wípé nǹkan kan dé, kò sólùrànlọ́wọ́. Nígbà tọkọ mi kú, nǹkan tiẹ̀ ló fẹ́ fẹ́ mi. Ó wá wálé wa lálẹ́ ẹjọ́ náà, ń jẹun ló bá wa tá yí bà sí àga. Ó kọ̀ọ̀kan lẹ̀kùn ẹ ló Ìdòwú wá. Mo lè jáde wo lọ́ba jọ, ta ló ní àwọn ọmọ yìí? Mo lé mi, mo ní wọn. Ìwọ ló ní wọn. Mo lè fẹ́ fọkọ. Mo ní ṣé kí n dà wọ́n tí kò tó fún bàbá wọn, torí mo fẹ́ fọkọ. Màámi, wọ́n fẹ́ fọkọ náà, wọ́n á fagbádá kọ́ ni, wọ́n á jẹun, wọ́n á jẹ tibí, wọ́n á sá lọ. Ìyẹn gan lèmi ṣe sọ fún ọ pé mi ò lọ́kọ. Mo wá wo gbogbo ayé yìí, ọkọ kan ṣo ló da téèyàn lè ní. Kò ní kọ̀ ẹ́ lẹ̀, kò ní dà ẹ́, àfi tí wọ́n bá kọ̀. Òun ni Jésù, òun lànábì mọ́mọ́. Ó yá lọ fẹ́, ó yá dúró tì ṣọ́kọ̀ mi látijọ́ yìí.
Orúkọ mi ni Prophetess Kejì Olúwabùkọ́lá Olówó Kéré, tí gbogbo àgbáyé mọ̀ sí Ajónámákú ọmọ Nàbánsìn. Ah, màmá gbogbo wa ni Màmá Rainbow. Màmá wa nínú ẹ̀mí, nínú ara ni wọ́n. Nígbà tí mọ́mí mi Prophetess Mercy Mákànjọ́lá, tí gbogbo ayé mọ̀ sí Màmá Àpáta, wọ́n ní birthday Màmá Rainbow on the 16 ni o, àwọn dẹ̀ fẹ́ kájọ débẹ̀. Mo ní àjọ máa débẹ̀, torí pé màmá dára púpọ̀ púpọ̀ sí gbogbo wa. Ohun tó jẹ́ kí n wá nìyẹn láti wá bá wọn dúpẹ́, nítorí pé mo máa ń kọ orin kan. Mo ní, Olúwa, mo sọ wípé ẹ ṣé o, Ọlọ́run, mo máa ń sọ wípé ẹ ṣé o, àánú ni mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Torí ọ̀pọ̀lọpọ̀ ológo ológun ti gbé lọ, ọ̀pọ̀ rìnrìn àjò ogun wọn ò rìnrìn, wọn ò ròyìn ayọ̀ ibẹ̀. Mama Rainbow fún 80 ọdún, wọ́n ròyìn ohun tójú wọn rí o, síbẹ̀ ó tún já sọpẹ́. A sọ pé ẹ ṣe awímáyẹ̀hùn, àánú làwa rí gbà, àánú ni Màmá Rainbow rí gbà torí pé ogun ti gbá wọn kan mi. Torí pé Màmá Rainbow rí àánú gbà lónìí, gbogbo wa bá wọn dúpẹ́.
Kò ń kọ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Kò yí sí o ẹ̀yẹ̀ ìbẹ́yìí tí ẹ̀rẹ́ èèyàn kan gbà yín sílé. Ọdún 15 la lò nínú ṣọ́ọ̀ṣì, èmi àtàwọn ọmọ mi. Tó bá ti dago 4 àti jí, wọn bí ẹrẹ́ kó sùn wọra, àti jí, àgbálẹ̀ ṣọ́ọ̀ṣì, àtún ṣọ́ọ̀ṣì ṣe, ẹ̀ asáré lọ wẹ̀, àmúra skul wọn lọ. Ìgbà tẹ ṣó déédéé rí bẹ́ẹ̀ ni. Ọkọ kú ní 84, ilé jó ní 86. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ta ló fẹ́ ẹ̀pù ẹ? Èyí tó súnmọ́ mi bí ìṣọ̀rùn tí mo pè lọ́rẹ̀, wọ́n sí kọ́nà náà pé ìjọ náà náà ra pàǹtì kọ̀ọ̀kan, ó ti gbẹ́ lulẹ̀ tó ń wò wá rè. Kò ní ẹ̀yin ọmọ yẹn ti gba pàǹtì tight friend mo lè gbé. Ó ò ní rẹ kò ní olólọ́wọ́ àmì ò ní rẹ kò ní kiri. Èèyàn kan máa sọ ní àwọn Ìjẹ̀bú náà ló máa sọ wẹ́ẹ̀lì Ọlọ́run mo fọwọ́ lẹ́nìyàn ènìyàn ṣé kò tọ́ ara rẹ̀ orí yín pé mo sọ fún ẹ lẹ́nìí, ìyá Rainbow náà ti dẹni tó ń ra àpò rẹ̀ sí. Èmi kọ́, Ọlọ́run ni. Níjọ́ tí ọkọ mi kú tó fẹ́ sí ìbájọ́ wà láwẹ́ ni ló kú, bá ní kọ́ lè kó kọ́ lọ káwọn ọmọ wa. Bọ́ ṣe dá àwọn ọmọ yẹn lẹ̀ mọ́ ní ah Fẹ́mi ọmọ yọ̀ ni last one ò tiẹ̀ mọ̀ pé bàbá òun kú. Oúnjẹ tó gbé fún ló bá gbé lọ bá bàbá ẹ̀mí tó tẹ̀ sí, "Daddy, stand up, come and eat. Daddy, stand up, come and eat." Tíyẹn ò dá lóhùn ló bá tún gbé wá bá mi, ibi tó gbé Bíbélì lé mi lọ́wọ́, wọn ní gbérú ẹ̀ ní ẹ lọ́wọ́. Bàbá ní à omi ojú ẹ̀ gbọ́dọ̀ kán sí o. Lọ́mọ bá gbé wá bá mi, I call daddy to come and eat, he did not answer me. Àsìkò tó ní kálukú bá dá ọ máa lọ. Àti kọ́lẹ̀ ọkọ mi kú ṣe kí ni? Ó dà wọ́n sin ọ̀rẹ́ mi kan, wọ́n sin ọkọ ẹ wá sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé tó bá di December àwọn lọ báyàwó Ọlọ́run. December yìí ló lè kú, wọ́n dà wọ́n mọ́lẹ̀. Ó dúpẹ́ tí wo ò kú, ṣé bí wọ́n tẹ ìwà lẹ́yìn kó múra dúrà kó fún ọ̀jẹ̀ ẹ bẹ́yìn ọmọ yìí màá rèrè lórí ẹ ní dúró. Ọmọ mi àtúbẹ̀ sí yọ̀ọ̀yà lẹ́nu. Ó bẹ̀rẹ̀, ó ti gúngò, ó ti fáwọn lórí o. Inú òbí wo ló fẹ́ dùn? Ọmọ tá a máa bí tí ò ní jẹ́ kí inú wa dùn, Ọlọ́run kó má yọ̀ǹda ẹ̀ fún wa. Ìtọ́jà ti yọ̀ǹda tó yọwọ́ bẹ́ẹ̀, Ọlọ́run á yí padà. Ṣẹ́rí ìtawà ń ṣe yìí, ẹ̀yin náà yìí máa ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Lóòótọ́ ni à ń láti máa ka iye ọjọ́ wa. Ó jẹ́ nǹkan tí ó ṣe kókó. Ṣe rí ọjọ́ ìbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi kì í celebrate ẹ̀. Àmọ́ ńgbà tó di ọjọ́ kan tí mo sùn tí mo jí, mo sùn pẹ̀lú ipò kan, mo dẹ̀ jí pẹ̀lú ipò mìíràn. Ah, ah, mo wá wò pé Ọlọ́run, èèyàn á lè sùn pẹ̀lú ipò kan lálẹ́ àná kó dẹ̀ jí pẹ̀lú ipò mìíràn ní òwúrọ̀. Dájúdájú, a ní láti máa ka iye ọjọ́ orí wa, dẹ̀ ní láti máa ṣe ní ayẹyẹ rẹpẹtẹ pẹ̀lú ìdùnnú, torí mímọ̀ ṣe wa kọ́sà la fi di òní. Ọ̀pọ̀ lájọ wà ní ijọ́ kan náà, wọ́n jọ bí wa ní ijọ́ kan náà. A bí àwọn kan sí inú òkun ayé, àwọn kan ti fọ́jú láti ọ̀run wá sí ayé, àwọn kan sì rọ lọ́wọ́, wọn rọ lẹ́sẹ̀ láti ọ̀run wá sí ayé. Ọlọ́run á wo àwa ò tó ṣe ẹlẹ́ṣẹ̀, àmọ́ bí tá a fi ń wọn Ọlọ́run sà, ọ̀nà wo là ń gbà sáwọ́ ò sin Ọlọ́run, Ọlọ́run ló ń sìn wá. Ó wá jẹ́ ká wà láyé, ó yẹ ká wà láàyè, kò jẹ́ alómijé ẹkún àsín nínú ìrora. Kí ló wá dé tá à ní kọjú orí wa?
A máa kà á máa fi ọpẹ́ ńlá fún Ọlọ́run gidi. Mo ń gbọ́ yín sà, mo wà pẹ̀lú yín. Àtó bá jẹ́ ti àpẹẹrẹ ní ara màámi, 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 àpẹẹrẹ pọ̀. Èṣù lẹ́yìn àwa àbèjì. Màámi á ní ẹ̀gbọ́n mi Kẹ́hìndé, màámi Rainbow, àpẹẹrẹ pọ̀ o, kì í ṣe pé nítorí pé ẹ wà ń bí o. Màmá Rainbow ìyá dáadáa ni. Quote me anywhere. Mo rántí ìgbà tí mo máa bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú màámi. Kò sí nǹkan tí ayé ò ṣẹ́yà yẹn lè kanná pé irọ́ o. Ẹ má fẹ̀rí tó sìn mọ́ra. Ìyá Rainbow, mo kọ́ àwọn ẹ̀kọ́ kan ní ara ìyá Rainbow. Àwọn ẹ̀kọ́ pé má dúró sóní wọ́n ní wọ́n pé torí ò mọ ibi tí àǹfààní ẹ̀ gbé wà. O ò mẹ́ni tó lè ṣe é láǹfààní, o ò mẹ́ni tó lè jẹ́ màláìkà fún ẹ, o ò mẹ́ni tó lè jẹ́ áńgẹ́lì fún ẹ. Màámi wá sọ gbólóhùn kan pé ohun tí mo gbọ́ kọ́ ni mo bá, Ọlọ́run ò mà ṣe é tí mi ò ta ọmọ yìí dànù. Àṣé kan náà àwọn màláìkà náà lọmọ yìí. Ẹ̀kọ́ pọ̀ rẹpẹtẹ tí mo kọ́ lára màámi o, ẹ má jẹ́ kí n tàn yín. Ó pọ̀ rẹpẹtẹ. Ó ò lè bàyàn jẹ́ fún ìyá Rainbow. Ó ò lè yín màámi lè kánná fún yàn. Tó bá máa gbé tọ́pìkì èèyàn lẹ̀ fún abiyẹn pé ní sùúrù, ẹ̀jẹ̀ á pè wá bí, ẹ̀jẹ̀ á sọ ọ́ lójú ẹ̀. Èèyàn mélòó ló lè ṣerú ẹ̀? A lot of mothers kò sẹ́ àwọn tó lè ṣerú ẹ̀. Ẹlòmíì ti gbọ́ ni, wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí rí attitude, á bẹ̀rẹ̀ sí máa fi hùwà fún ẹ. Àyà Rainbow kì í ṣe èèyàn bẹ́yàn dáadáa ni wọ́n. Mo rápẹ̀rẹ̀ gidi kọ́ ní ara wọn. Kò ń ṣe agídí, inú àwọn yẹn ò da ni. Tínú ò bá ní da kò ní da láti ilẹ̀ wá. Màmá Rainbow wùwà oníwà, ìwà tiwọn ni wọ́n ń wù. Torí tán bá fẹ́ wu ìwà oníwà, wọ́n máa tẹ́tí, wọ́n máa gbọ́. Ṣùgbọ́n àmọ̀ràn tí máa gba gbogbo àwọn tí wọ́n máa ń tẹ́tí gbọ́ wọ́n ní wọ́n pé ni wọ́n pé kí wọ́n bá ènìyàn rere rìn. Tí èèyàn bá bá èèyàn rere rìn, wàá hùwà rẹ̀, torí tó o bá bá já rìn, wàá jẹ̀gbẹ́. Ṣùgbọ́n tó o bá bá ènìyàn rere rìn, ó máa hùwà rere. Èmi ti rí èèyàn tó tẹ̀lé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tó wá dé ìkóríta kan tí wọ́n dá dúró sí bí omi adágún, tíwájú ò ṣe lọ, tẹ́yìn ò ṣe lọ, tó jẹ́ pé ìpè títí wa yìí, ìpè àwa tá a kéré yìí, òun ló la ọ̀nà fún tó fi rọ́nà lọ. Ló wá ní, ah, òun mà ti ṣẹ̀ mo lẹ́ẹ̀ṣẹ̀. Mo ní gbogbo lọ́wọ́ kàdàrà àti àyànmọ́, bọ́lọ̀ ń ṣe bá yín kọ kádàrà yín nìyẹn. Ó ní tó bá ní pé yín ló máa tún wá la ọ̀nà fún òun, ó lóun á jiyàn níbi tí òun gbé dá dúró sí i. So kọ́kọ́ ẹ̀kọ́ náà ni.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.